Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ṣé àlàáfíà ni a bá yín? Gbogbo lẹ́ ń kọ́. Yeah, gist tèmi, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n ra ilẹ̀ fún Queen Dr. Elizabeth láti kọ́ Queen Palace fún wọn. Ẹ mọ̀ pé Dr. Elizabeth ṣe a lot of things fún kábíyèsí, èyí tó jẹ́ pé ó jẹ́ ìyàlẹ́nu fún wọn. Ẹ̀yin náà ẹ wo gbogbo ìgbà tí Dr. Elizabeth ń support kábíyèsí one way or the other. Ṣó ti yé yín? Kò sí àwọn olórí yìí tó support kábíyèsí bí kò ń ṣe Dr. Elizabeth. So nǹkan tí kábíyèsí fi ní wọ́n ra ilẹ̀ yẹn fún wọn láti fi support wọn ni. Wọ́n ní àwọn olórí wọn náà ń bínú wípé kábíyèsí ń ṣojú ayé, wípé wọ́n ń favour obìnrin kan ju ẹyọ kan lọ. Ẹ̀yin èèyàn lé, téèyàn bá post gist sí orí social media, ṣó ti yé yín? Ó ti bọ́ sí orí afẹ́fẹ́. Nǹkan tí anybody bá dẹ̀ torchlight sí, anybody torchlight sí nìyẹn. But kéèyàn á máa rojọ́ ranù, nǹkan tí mi ń fẹ́ gbọ́ nìyẹn. Àwọn ẹjọ́ rádaràda yẹn, ẹ stop ẹ̀. So anybody ló lè post anything sórí social media. Tó bá dẹ̀ ti post, tó ti post nìyẹn. Sẹ́yìn èèyàn lé, Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi. Ní agbára Ọlọ́run, òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lórí social media. Nǹkan tá bá dẹ̀ gbọ́, tá bá ní allege, allege náà ni. So ẹ̀yin èèyàn, orúkọ mi ni Máṣọ́lá o. Mo máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ lọ subscribe o, so that tá bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Gist tèmi òun ni a ti sọ fún yín yẹn. Wọ́n ní kábíyèsí ralẹ̀ fún Dr. Lizzie, wọ́n fẹ́ kọ́ Yèyélúwà Palace fún Dr. Lizzie. Dr. Lizzie, wọ́n deserve ẹ̀ nítorí pé Dr. Lizzie dúró ti Queen Naomi. Wọ́n ń ṣe ẹni tó ń ṣojú ayé, wọ́n ń ṣe alábàǹgebè. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì wà tó jẹ́ pé alábàǹgebè ni wọ́n. Ẹ ní ever rí wọn níbi tó dáa. Ẹ ní ever rí wọn níbi tó dáa. Àfi kùrùkẹrẹ kùrùkẹrẹ. Àǹtí wa kan wà, a gbọdọ̀ dárúkọ wọn. Tán bá ṣe kùrùkẹrẹ lẹ́nìí, tó bá tún dọ̀la, wọ́n á tún ṣe kùrùkẹrẹ. Ojú ayé ti pọ̀ jù. Ṣùgbọ́n Dr. Lizzie dúró ti Queen Naomi gbágbágbá. Wọn ò ṣojú ayé, wọ́n dúró tì wọ́n gbágbágbá. Wọ́n ṣe dáadáa sí Queen Naomi. Gbogbo wa yìí náà dẹ̀ la rí gbogbo nǹkan tí Dr. Lizzie ṣe. A rí pé gbogbo bó ṣe ń ṣe nǹkan tó ń fẹ́ ni pé kí Tadéníkàwò àti Queen Naomi kan padà wá sínú palace. So ẹ̀yin èèyàn lé, Dr. Lizzie, wọ́n deserve a lot of things from kábíyèsí tó jẹ́ dáadáa, nítorí pé àwọn àti olórí Tèmítọ́pẹ́, èèyàn gidi ni wọ́n, èèyàn àtàtà ni wọ́n, èèyàn tó yẹ pé èèyàn máa fi tọrọ ni wọ́n, nítorí pé wọ́n dúró ti kábíyèsí, wọ́n support kábíyèsí. Wọ́n ń ṣe obìnrin tó jẹ́ pé ó ń fún kábíyèsí ní problem. So Dr. Lizzie is a very very beautiful from in and out, not fi beautiful. Ìwà wọn dáa. So ìtorí ẹ̀ ní kábíyèsí fi ra ilẹ̀ yẹn fún wọn láti fi kọ́ Queen Palace fún wọn, allegedly bá ṣe gbọ́ ni. So ẹ̀yin èèyàn lé, ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí will do anything fún Dr. Lizzie nítorí pé wọ́n support Queen Naomi. So mo ní kí n mú gist wá fún yín ní etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like oníkan ìsàlẹ̀ àpò. Ní àṣẹ Ọlọ́run Ọba, òkè òkè lọ́lá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.